Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àwọn tí Olúwa ti so pọ̀, kẹ́nikẹ́ni má ṣe yà wọ́n o. Muyideen lolúwa ò sá wọn pọ̀ o, kóòtù ló sọ àwọn pọ̀, kí kóòtù wá tú àwọn ká. Muyideen ló sọ bẹ́ẹ̀.
Okay. So ṣé o dẹ̀ ti sọ, o dẹ̀ ti bá sọ, o dẹ̀ ti agree, àbí báwo?
Mo ti bá a sọ, mo ti bá a sọ. Inú mo lè send voice record yẹ, mo lè send ẹ̀ sí yín báyìí báyìí.
Okay, send ẹ̀ sí mi.
Everybody gbọ́ gbogbo nonsense, gbogbo everybody gbọ́ gbogbo tó fẹnu ara ẹ̀ sọ.
Ìyálà yẹ ẹ lack sense. Ìyálà ìyá ẹ Captain Maurice, ìyálà ìyá ẹ lack sense, ìyá ẹ.
Èmi dẹ̀ jẹ́ kó yé pé tí ò bá ti ready fẹ́ mi Mọ́, ó ready fún, that means pé ó ti ready fún divorce nìyẹn.
Ìyá ẹ lack sense. Ìyá ẹ lack sense.
At least you tried.
So, ṣé kí n send?
Ẹ send ẹ̀ sí mi.
Má.
Forward ẹ̀ sí mi.
Máa sí yín sìnsìn.
Okay.
Forward ẹ̀ sí yín sìnsìn.
All right, my dear.
All right, ma.
Then hello, mo tún fẹ́ béèrè, kí lẹ tún fẹ́ béèrè lọ́wọ́, kí ni kí tún béèrè lọ́wọ́ ẹ̀ náà? Mo fẹ́ clarify nǹkan kankan. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ wípé má parọ́ o.
You can go and rest in peace. Bello Tijani.
Mo ń gbọ́ mà.
Ah, sorry.
Ó tún ẹ̀mí tí Àgbàlá Gabriel náà.
Bello Tajudeen, how are you? Gbero, you can go and rest in peace.
Ah, kò ṣeé kà o, kò ní yé o, kò ní yé o.
Kí ni?
Ojoojúmọ́ ni ìyàwó mi máa ń mú ẹ̀sùn lọ. Ojoojúmọ́ ni ìyàwó mi máa ń mú ẹ̀sùn mi lọ bá.
So
Ojoojúmọ́ ni ìyàwó mi máa ń lọ report station.
Ṣé gbogbo ìgbà tó bá ti wá mẹ́sìn ẹ̀sùn ẹ lọ bá náà máa ń nà ẹ̀?
Ṣé ń gbọ́?
Gbogbo ìgbà tó bá ti mú ẹ̀sùn mi lọ bá Àgbàlá, Àgbàlá máa ń nà mí bí ẹran.
Ah! Ṣé tí ń gbọ́ ń sìn? Ó lọ fà o. Èmi Muyideen lẹ́ran ìyà, ó jẹ́ ran ilé. Muyideen jẹ́ ran ilé tó máa ń jìyà púpọ̀ nítorí àìgbọràn ẹ̀ tí wọ́n bá na Muyideen. Agbọ̀n etí méjì pépé á tún padà síbi tó ti jìyà lẹ́ẹ̀kan. Ẹ̀yin ọmọdé, ẹ gbọ́, ẹ má ṣe bí Muyideen torí ẹran aláìgbọràn ni Muyideen ṣe. Ṣe bí Muyideen lẹ́ran ilé. Ìyàwó ló ń fẹ́ mi ò gbọ́ rí. Muyideen ní gbogbo ìgbà tí ìyàwó òun bá ti mẹ́jọ lọ lọ́ máa ń na òun. Eléyìí lọ fà o. Ah! Mo rò bí ẹ̀ẹ̀kan lẹ́lẹ́ ẹ̀nà ni. Mo rò bí ẹ̀ẹ̀kan lẹ́lẹ́ ẹ̀nà Muyideen. Àṣẹ ti ẹ̀nà gan. Ẹ̀ nà gbogbo ìgbà bí ó náà máa ń nà òun bí ewúrẹ́. Mi ò gbọ́ irú eléyìí láyé mi. This is human rights brutality. If you write you are not there, trust no one. Don't write it here o. Don't write it here o. Ẹni tó bá nà lára ń ta o. If you put you are not here, trust no one, or you don't judge me. Ẹni tó bá nà, ẹni tó bá mọ̀ pé trust no judge. Báyà Muyideen parọ́, gbogbo nǹkan tẹ́lẹ̀ dá Muyideen rí. Pátá lẹ́lẹ́lẹ́ ayé máa rírú ẹ̀. Ibi tẹ́ ẹ̀rọ kan yà sí, Elédùmarè máa pèsè ìyà fún yín bẹ̀. Gbogbo ẹni tó bá sọ pé ọ̀rọ̀ tí Muyideen sọ irọ́ ló pa. Níbi tí ẹ̀rọ kan yà sí, níbi tí ẹ̀rọ kan pé máa rírí dínkù, Elédùmarè máa fi àtijẹ àti mú yín síbi tó nira, ẹ máa rí tó dojúrú. Níbi tí ẹ̀rọ kan yà sí, why tẹ wicked? Ṣé ìjẹ́ ewúrẹ́ tó máa nà pé kó tó jẹun láì ṣe màálù? Kí Fúlàní tó da màálù kó tó nà màálù, á jẹ́ màálù tó stubborn. Because Muyideen is nobody now, so he's lying. But your man of God is saying the truth. Ah, who do us like this? Wàhálà ti wà o. Nigerian youth. Who do us like this?
Like this? Eh? Ta ló ṣe wá báyìí? Orí yín burú. Ẹni tó kọ is not all the time yẹn. Lọ gbé ọkọ ẹ lẹ, Ọlọ́run máa fi ọkọ ẹ sí ẹran ìyà tó máa lu ọkọ ẹ kó tó lè mú oúnjẹ wá fún ẹ. Wọ́n á lu ọkọ ẹ pa kó tó lè mú oúnjẹ wá fún ẹ. You are wicked. You are wicked. Níjọ́ tí Ṣèyí Kútì àbí Ṣeun Kútì àbí kí ló ń jẹ́ tó fọ́ ọlọ́pàá létí, you all condemn him, just one slap. But a man come online because he's nobody. He is nobody. He has nothing. He has nothing. You all now embrace that he deserves to be beat. You understand? Mo báǹkì ẹ yíwọ́ yín sọ̀hún.
Ń nà bí ẹran ni.
No, Brother Jack. Brother Jack ni who you dey call man of God? Me, I don't no, because they always call themselves man of God. Nigerians always worship people that call themselves man of God. Me, I did not believe in any pastors or Afa or any. I did not believe in them because they are all scams. So anybody call Afa pastor, so far you tell me you are man of God, you are scams. Tell me you are normal woman being like me. You are not special. Ìyá ẹ ròyún ẹ fóṣù 9, ó ròyún mi fóṣù 9. Okay? So you are not special. You can't tell me you are man of God pé ìwọ ló kángun sọ́lọ́run. Give me the telephone number tọ́lọ́run fi pè ẹ́. You cannot in front of me. I don't want to see you telling me that you are man of God. Who is now man of devil? Who is man of Satan? So don't tell me you are man. So Nigerian worship their man of God. Nǹkan tó ṣe bá wọn pè nìyẹn. It's not me. Me, I'm even woman of God. Before man of God portrays himself as normal woman being, I will protect myself that I pass you. Níwájú Ọlọ́run Elédùmarè nífẹ̀ẹ́ mi jù ẹ́ lọ. Because mi ò nà àgbàlagbà rí láyé mi. Àti inú àwọn ọmọ mi gan ìnira ni. Because I don't beat people. Ewúrẹ́ nìkan ló máa mú ewúrẹ́ bíi tiẹ̀ ló máa nà. Normal woman being ò ní mú ẹgbà kó nàyàn. But you all in diaspora, you are enjoying it. Whereas if they do it for your children, you say it's abuse. It's abuse. You all are wicked. Nigerians on social media are very wicked. Very, very wicked. If you want to mingle with Nigeria that are not wicked, the people that are on social media, not on social media. Because the one on social media are very wicked. You call yourself a man of God. Beating someone. Is that normal? Are you normal? Are you normal? Beating someone, not even children. If you beat children, they will tell you that don't beat children. Bíbélì gan sọ pé jẹ́ kọ́mọ kékeré wá sọ́dọ̀ mi. No, I'm analyzing the video I'm playing. Okay? Mobank, I'm analyzing the video I'm playing. Video tí mo play gbogbo alájọ ń gbọ́. Ah ah. Wọ́n ètèèyàn máa pé ìyàwó èèyàn ló ń fẹjọ́ sùn wá na ọkọ ẹ̀. Irú ìyàwó wo kan nìyẹn? Ìyàwó olóbò la píópíó. I don't think ele kàtẹ́ má parọ́ náà Muyideen ìwọ gan ṣe olóko tó lè ka ilé ìdì because bó ṣe tírín okó ẹ̀ máa tírín eléèdèrè òbó búdòsà ló bá wà lábẹ́ ẹ̀. Muyideen wọṣọ gan ó tírín. Ṣé Muyideen lóko tó fẹ́ fi dó lédì yìí? Muyideen ló lọ gbégi eléèrà, ó gbégi tó ju ẹ lọ, because tí Muyideen bá lọ mú gí sọrí tó gbẹ bíi tiẹ̀, òbó tiẹ̀ náà possibility wà kó gbẹ. Ó pàdé obìnrin ṣọ́ọ̀ṣì omi pé òbí òkì ṣe òbó búdòsà, òbó bọ́ ò inú ṣọ́ọ̀ṣì kan làwọn òbó bọ́ ò wà, torí àwọn àgbà, àwọn alàgbà wọ́n ti dó àwọn òbó ọmọ yẹn pa. Ẹ́ láyé àtijọ́ ló máa sọ pé tẹ́ bá fẹ́ lọ sí, tẹ́ bá fẹ́ má rí ẹ lọ sílé Olúwa, ẹ lọ múyàwó mbẹ̀. Ní ìsìn tó bá múyàwó nínú ṣọ́ọ̀ṣì, olóbò jìkòtò, olóbò bọ́, olóbò búdòsà. Muyideen, ìwọ lọ múyàwó ní ṣọ́ọ̀ṣì, kó kúkú gba abúlé lọ, abúlé ìlú yín. Ọmọ olúwo ni Muyideen náà. Come on, sentiment, they can hold my mouth. I go talk my own, who cares? Ọmọ olúwo ni Muyideen.
Ṣọmọ Ìbàdàn ni àbí ọmọ Ọ̀yọ́ àbí ọmọ Olúwo ni Muyideen? Akínṣọlá, ìwọ gan bẹ̀rù èèyàn kó ṣí dànù. Ẹ̀yin oní ₦2 data, nonsense and ingredient. Ọmọ Ìbàdàn, ah, ọmọ Ìbàdàn, mo máa ń pẹ́ ṣe bí Ìbàdàn májà májà àfikàrà wọn fọkọ̀ ọmọ bẹ́ẹ̀ ṣe máa ń sọ àfikẹ́ máa lo láìpo. Ẹ́ Muyideen, okó mẹ́rin ló wà ń di ẹ̀ náà tó fẹ́ fi dó eléyìí? Ah, ó lọ fà o. Ìgbà tí mo kọ́kọ́ ṣe kọ́kọ́ rí wọn jọ́ tó gbogbo escalation ilé òtẹ̀ tí ìṣẹ̀lẹ̀, nígbà tí mo kọ́kọ́ rí wọn tán ni wọ́n ṣe pé wọ́n ti rí ìyàwó. Tí mo kọ́kọ́ wo fídíò yẹn jọ yẹn, wọn tẹ̀ tí ṣe wedding gbà yẹn pé wọ́n ti fẹ́ yàwó fún mọ́wó báyìí pé oh, iṣẹ́ kọ́ máa máa rí dáadáa, iṣẹ́ kọ́ máa máa rí lélẹ̀ pé a ti rí ìyàwó fún inú ṣọ́ọ̀ṣì o. Mo ní à first day tó kọ́kọ́ ṣó lé nìyẹn tí ẹ náà ń ṣe yí sókè tó ń kúnlẹ̀. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ọdún yìí lórí social media yìí, iṣẹ́ tó bá ti ta fún ilẹ̀ máa ń larí mọ́ ẹ ní mind tí you don't think with your own reasonable. Well, anything you saw on social media, ẹ kàn máa larí mọ́, ẹ kàn máa larí mọ́. Ìjọ́ tí mo ti kọ́kọ́ rí first thing yẹn from that lady body language, so this is come and marry now, come and marry tọ́dẹ̀ lò fún torí ẹ̀yin aráàlú òyìnbó ni. Torí ẹ̀yin aráàlú òyìnbó lọ ṣe taṣẹ́ come and marry yẹn. Ṣẹlẹ̀ bí àwọn ta torí family Muyideen. Ta ni Muyideen? Muyideen tí ò léèyàn, tí ò lẹ́bí, tí ò lára lọ ṣe fún yàwó. Torí ẹ̀yin aráàlú èbó ni, ẹ̀yin olówó dàróṣà, olówó gbó tí sílẹ̀kùn fólè, ẹ̀yin tó ń ṣiṣẹ́ fọmọ ẹlòmíì jẹ́ torí tiyín ni. Nígbà tó dé padà wà pọ́n fẹ́ ṣe ìyàwó ẹ̀ dáwó. Nígbà tó ní wọ́n fẹ́ ra tí Muyideen fẹ́ dóbò, ìpè Muyideen fẹ́ ra condom tó fẹ́ fi dóbò, ẹ̀ dáwó condom. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí mọ̀ nǹkan kan, ẹ máa dáwó kú ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ṣẹlẹ̀ yóò ní yóò pè orí tí ò pé yẹn, ó máa straight tó bá yá. Àwọn aráalé yín, àwọn mọ̀lẹ́bí yín ní family yín kọ́ tètè máa tẹ̀tẹ̀ lé bọ̀ fún yín, torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù yín ló ti fẹ́ nǹkan sí lára tẹ́ ẹ̀ ní mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe mọ́. Ó dojú alẹ́ kọ́ lọ́rùn láyé tó mọ̀ pé ẹrù burúkú lòun rù sẹ́yìn.
Kì í dẹ̀ ṣe pé bóyá o ṣe nǹkan míì.
Rárá o.
Wow.
Rárá o. Níwọ̀n kíyàwó mi tó dé gan, èmi àti Àgbàlá àkì ń jà. Ìgbà tíyàwó mi dé náà ni ìjà bẹ̀rẹ̀.
Iṣẹ́ tó yà ni.
Ó di pé nínà bẹ̀rẹ̀.
Ṣe tí ń gbọ́? Ó ní kíyàwó kọ́ tó múyàwó wá fóun, àwọn ò ní ìjà torí pé wọ́n ti yàṣẹ́. Ìgbà tó dẹ̀ múyàwó wá, àwọn náà ló múyàwó wá, iṣẹ́ dé. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ìjà, wọ́n bẹ̀rẹ̀ sí ní lù. Bọ̀ Muyideen, ṣé màálù ni wọ́n ni? Ǹjẹ́ tó kọ́kọ́ lù ẹ̀, ẹni tó kọ́kọ́ lù ẹ̀ yẹn, kí ló tí wọ́n ò fún fọ́tí olóyìn kọ́ tẹ̀sẹ̀ lé bọ̀ fún? And you say you are 40 years. Ṣé torí pé o gbẹ? Ah, ó yẹ kó sọ̀rọ̀ ẹni kékeré látàkéré ló fi ṣọkọ ojú. Ìjọ tó kọ́kọ́ lù ẹ̀ yẹn ló yẹ kó ti kúrò mbẹ́, kó bọ́ lọ́wọ́ ìdè. Ànádà ìdè ni wọ́n lógun ayé ń ṣe ẹ́. Ó tún wọnú ogun èèyàn, ogun ìdílé. Wọ́n ní ogun ìdílé ń ṣe Muyideen látọdún tó gun ìdílé tí ń ṣe wọn ọ̀nà physically rí. Àfìgbà tá ẹ dé tẹ́lẹ̀ fẹ́ yọ ogun ìdílé ara ẹ̀ kúrò, tẹ́ bẹ̀rẹ̀ sí ní nà physically. Ogun ìdílé ń bàjà fi spirit. Ah, kí ni tuntun padà sẹ́yìn?
Muyideen, ṣàlàfíà ni? Muyideen, mo ti gbé ẹ sí speaker o, ṣàlàfíà.
Máa forward Oh, ó tuntun padà sẹ́yìn.
Muyideen, ṣàlàfíà ni? Muyideen, mo ti gbé ẹ sí speaker o, ṣàlàfíà ni?
Mo fẹ́ forward ẹ̀.
Adúpẹ́ o, adúpẹ́ o, àlàáfíà ni mo wà o.
Oh, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí n fún wọn kó bá mi download ẹ̀.
Muyideen, ṣàlàfíà ni?
Ẹ jẹ́ n download ẹ̀, ó máa easy fún mi.
Muyideen, mo ti gbé ẹ sí speaker.
Mo ń bọ̀. Daddy, ẹ jọ̀ọ́, ẹ sáré bá mi download video yìí. Ẹ sáré bá mi, mo ti send ẹ̀ sí, ẹ bá mi download ẹ̀. The relation, Adepeju said the relationship is even less than 3 months, and the next thing is please contribute money for the wedding when they know gullible. Ah, ẹ wọ́n ṣe ní kan aláwọ̀ tó wà nílùú òyìnbó yẹn, ayé ti yín sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti sọ lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ wọn ti sọ lẹ́nu, kò rántí ilé mọ́.
Wọn ò tiẹ̀ mọ̀ pé wọ́n ti yé orí social media yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú òyìnbó pàdé àgbákò. Ògùn gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú òyìnbó lórí social media, orí social media ló ti pàdé àgbákò. Kì í ṣe ogun ìdílé ló ń bá wọn jà. Àgbákò tó dẹ̀ pàdé ni pé máa ṣiṣẹ́ fọmọ ẹlòmíì jẹ. Torí èmi ò mọ bẹ́ẹ̀ nǹkan ṣe máa jókòó. Wàá kàn jókòó. Ẹni tí ò gé lápá, tí ò gé lẹ́sẹ̀, tí ò rọ lórí, wọ́n á dẹ̀ ní ẹ máa dáwó fún wọn fẹ́ kọ́lé. Èmi ò gbọ́rú eléyìí láyé mi. Ẹni tí ò gé lápá, tí ò gé lẹ́sẹ̀, wọ́n á ní kó dáwó fún wọn fẹ́ ra mọ́tò. Èmi ò ríru eléyìí láyé mi. Àwọn aráàlú òyìnbó yẹn, wọ́n ṣépè, wọ́n ṣe orí social media lọ ti kàgbákò pé ṣiṣẹ́ fọmọ ẹlòmíì jẹ. Àfi tí ò sí lórí social media. Àfi èyí tí ò sí lórí social media. Muyideen ní kíyàwó tó dé, kó tó fẹ́ yàwó fóun, gbogbo nǹkan ń lọ létòlétò. Kí níyàwó dé báyìí, ṣe lòun dé ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ tó bẹ̀rẹ̀ sí ní nà òun pa láì ṣe màálù. Muyideen, ibi tí mo ti send sí yẹn, láì ṣe màálù, láì ṣe màálù. Èwo ló ń wá mute? Ìwọ kàn wọ page mo kàn wá mute. Let me block you. What is the meaning of mute? Ṣé kò rẹ̀ mo ṣe ṣé òun wá mute? What is the meaning? Mo ń bọ̀. Ibi tí mo ti send sí yín ní sẹ́, ibi tí mo ti send link.
Wọ́n kàn tẹnu ẹ̀, èwo nínú méjèèjì kò wọ́n kíkẹ́ lè mọ́ èwo nínú ẹ̀kọ́ kan kíkẹ́ kò lè send ẹ̀.
Bẹ̀bẹ̀ náà ni. Ṣé kan tí mo sọ yé yín? Torí èmi ò ríro eléyìí láyé mi. Ẹ afẹ́ àti ríyàwó fún jẹ́jẹ́ lọ́mọlọ́mọ ń ta ṣájà ẹ̀, kò wá bá yín pé bí ń pa òun. Ẹ bá ra ṣájà, kẹ́ ra ṣájà ₦5, kẹ́ ẹ fún ní ₦500, kó má kó mú ṣéǹjì lọ. Níjọ́ tó kọ́kọ́ gbé wá, tó bá yẹ pọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín aláàlú ìwé ẹ̀ lọ́pọlọ. Níjọ́ tó kọ́kọ́ gbé wá báyìí pé wọ́n ń ta ṣájà, kẹ́ ràn lọ́wọ́ lẹ́ni ó yá ẹja fún 500,000. Ṣájà ló mọ owó ẹ̀, ẹjọ́ lọ ra ọ̀pọ̀lọpọ̀ ṣájà kó máa kiri. Ẹ kẹ́ni kó lọ ra ọ̀pọ̀lọpọ̀ ṣájà kó máa kiri. Ẹ ṣe yẹn, ẹ ń kọ́lé. Ẹ owó tẹ fi kọ́lé, millions of naira, where is it now? Ẹ rí pé wáyà ṣe dànù. Ẹ tẹ bá fẹ́ ràn án lọ́wọ́, ṣé gbogbo èèyàn ló ń kọ́lé láyé ni? Ẹni tó lọ́run ò kọ́lé fún, kò sẹ́dà tó lè kọ́lé fún. Tẹ bá kọ́lé fún, ẹ ń ṣàṣedànù. Ṣèbí Bíbélì náà máa ń sọ àwọn pásítọ̀, ṣèbí Bíbélì máa ń sọ àwọn pásítọ̀ pé ẹni tọ́lọ́run ò ilé Ọlọ́run, ilé Olúwa tí wọn ò kọ́ ẹ, kò sẹ́ni tó lè kọ́. Ṣé gbogbo èèyàn ló máa kọ́lé láyé ni? Tẹ́ẹ̀yìn aráàlú òyìnbó tẹ́ ń ṣàṣedànù, tẹ́ ń ṣàṣetì, tẹ́ ń ṣàṣeyọrí rí, torí eléyìí tẹ́ ṣe yìí, ẹ̀ ṣàṣeyọrí, àṣetì lẹ́ṣẹ̀ àtàṣedànù, àṣetì lẹ́ṣẹ̀, ẹ̀ ṣàṣeyọrí, àṣetì lẹ́ṣẹ̀ náà. Bíkọ́ gbogbo nǹkan tẹ́lẹ̀ ṣe lórí Muyideen, pàbó ló já sí, pàbó ló já sí, àṣedànù, àṣetì, ẹ̀ ṣàṣejèrè.
No, I want to buy another sweet.
Because Muyideen tẹ́lẹ̀ ṣe nǹkan fún, ayé ò gba ọ̀tún, ayé ò gba ọ̀tún. Àkísà ni Muyideen wọ̀ tẹ́lẹ̀ nígbà tẹ́lẹ̀ rí e àràṣọ gidi lọ́rùn ẹ̀. Muyideen ó tún kúrò lọ́dọ̀ yìí náà, the same thing náà ló padà, from fry pan to fire ni.
No cheese what?
From fry pan to fire ni. S home kò ní dá fún ìyá ẹ, kò ní dá fún ìyá ẹ, kò ní dá fún òbò tó bí ẹ, òbò tó bí ẹ kò ní dá fún. Ṣé kan tí mo sọ yé yín? Aṣètì ní ẹ̀yin aráàlú òyìnbó, wake up from your slump. Tówó ìbá yún yín, tó yún yín, ẹ lọ sí hospital. Go to hospital. You see a lot of children that they are dying because of 5,000 medicine, 10,000 drip, 50,000 medicine. Take it to the hospital. Go and save the children life. Children life matters. If you have this money that is scratching you, children life matters. The children are innocent. The children are innocent. Go to hospital. You see many, many children that they are sick. Sick. Go to hospital. Go and spend the money there. Go and save children life. Because àgbàlagbà tí mo ibi tó ń lọ, ibi tó ọmọdé ń lọ lẹ̀ tí mo ibi tó ń lọ. Ẹ̀yin tí mo ibi tẹ́yìn dé. But ibi táwọn ọmọ kékeré yẹn lọ ń jọba nílẹ̀ mọ̀. So save their life before they pa yín. Mo tẹ̀ ti block ẹ̀ fẹ̀tì, má ti block wèrè yẹn. Ìyá ẹ̀ mà ló ń bá wí. Ìyá ẹ̀ ló ń bá wí. You understand? No, I'm more separate. I know my fans. Wọn èèyàn lè follow mi kọ́ pọ̀lọ́ ẹ̀ kan manipulate ẹ̀. Ẹ́ jẹ́jẹ́ ni Muyideen ta ṣáàjà jẹ́jẹ́jẹ́jẹ́. Ẹ̀yin náà lẹ tún kó ìdààmú, ìṣòro, ìnira, àgbákò fún.
Níbi tẹ́ ti ń dá owó kówó, owó òṣì tọ́lọ́run fàlùbáríkà sí, because tọ́lọ́run bá fàlùbáríkà sí owó òṣì tẹ́lẹ̀ dá fún ni, ó yẹ kí ayé Muyideen ti gba ọ̀tún. Ọlọ́run fàlùbáríkà sí pẹ̀lú ẹ̀ náà, ó sì ń du ọmọ yẹn pé ẹ tún bá kádàrá òun jẹ́ ni. Jẹ́jẹ́ ló ń ta ṣájà ẹ̀ létí títì, jẹ́jẹ́jẹ́jẹ́, kò jalè, kò gbébọn, kò ṣe kankan. Ìwọ̀nba kan tó ń ta Ọlọ́run ó dùn lọ́rùn. Ẹ̀dẹ̀dẹ̀ ẹlẹ́fẹ̀ ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ ẹ̀ náà, the same square one ló wà pẹ̀lú ẹ̀ náà. Ẹ̀yin ayé náà lẹ́tún nà án anamọ́nàyẹ níyín lórí social media yìí, títí yín ju táwọn ìyá mi ẹlẹ́yẹ lọ. Títí yín ó ju táwọn ìyá mi ẹlẹ́yẹ lọ. Tó bá jẹ́ pé you are afraid, you are the one that want to spend money, you don't have the say, then choose your money, choose your money. The first day tí wọ́n gbé Muyideen wá, tó sọ pé we want to help him, Muyideen is selling charger. Tẹ́ bá dá Muyideen lókòwò mi, he might not know how to do it. Ó dàbẹ̀ ẹni tó ti use mọ́ kó máa tata ni, kẹ́ wá gbé billions kan dé pé ẹ afẹ́ kó máa taṣọ, kò ní mọ́ lọ́wọ́ pẹ̀lú bó ṣe ń wà kísà ẹ̀, ó ń ta charger ẹ̀. Àwọn ayédè bá ń rà, ẹni fake charger ni wọ́n bá ń rà, kó jálè. Ẹlòmíì ò lè ta nǹkan tó ń ta tó máa jalè, wọ́n máa jẹ́ fóònù yín gbà, wọ́n máa ṣe gbogbo ẹ̀ bọ́ kò ṣe, kò ṣe. It now came online, wọ́n gbé wá nìyẹn. Ẹ̀yin tẹ́ wàá ń lo ìbò tẹ́ contribute, you could have said, "Okay, let's give Muyideen." Tẹ́ bá budget 1 million fún, ẹ gba a room self contained fún, ẹ san ewo a room self contained, ẹ san fún. Ẹ lè ná tó 500,000 a room self contained per yearly. Kò possible ní Ìbàdàn yẹn láì ṣe Lẹ́kì Banana Island. Ṣéǹjì tó kù nínú 1 million yẹn, ẹ bá get ṣọ́ọ̀bù, kò bá jẹ́ ṣọ́ọ̀bù onípákó, kò bá jẹ́ ṣọ́ọ̀bù oní alámọ̀, ẹ wá bá stock different charger síbẹ̀, kó jẹ́ original wọn lẹ́fún. Ẹ bá stock different phone case síbẹ̀, different phone booth síbẹ̀. Muyideen, you now leave him alone till today. Owó tẹ ná lórí Muyideen, ó máa fùnà. Òun gan máa mọ̀ pé ayé òun gba ọ̀tún, ó máa ní freedom fúnra rẹ̀, ó máa wá ṣí ọpọlọ ẹ̀ sílẹ̀. Kẹ́kọ̀ọ́ gbọ́ èèyàn kan tó máa monitor ẹ̀ pé òkè, ṣé nǹkan tá a ṣe fún yẹn, ṣó sì tún ní ìdíkẹ́ tún support ẹ̀? But you all living in diaspora, you be contributing 10 million, 20 million now on top. Ẹ ti ṣàṣedànù. Ẹ ti bá mi, ẹ ti sẹ́yìn, ẹ ti ṣàṣedànù. Pópó ọlá ọlá ìtàn kò ní dáa fún ìyá ẹ, kò ní dáa fún òbò tí ìyá ẹ fi bí ẹ, kò ní dáa fún òbò tó bí ẹ, kò dẹ̀ ní dáa fún okó òfò tí bàbá ẹ fi dó ìyá ẹ. Bó ṣe comment òṣì síbí báyìí náà, ẹjá wọ ẹjá gbọ́lọ kí n forward ẹ.
Iye tó bá ṣe pé kò tí ò bá ti ready fẹ́ mi láti fẹ́ mi mọ́, kó ready fún ó ti ready fún divorce nìyẹn.
Wàhálà ò
Okay. At least you tried.
Ṣé kí n send?
Send it sí mi. Forward it sí mi.
Máa ń sìnsìn.
Okay.
Forward ẹ̀ sí ń sìnsìn.
All right, my dear.
All right, ma.
Then hello, mo tún fẹ́ béèrè, kí lẹ tún fẹ́ béèrè lọ́wọ́, kí ni kí tún béèrè lọ́wọ́ ẹ̀ náà? Mo fẹ́ clarify nǹkan kankan. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ wípé má parọ́ o, mo fẹ́ kó sọ tòótọ́.
Mo ń gbọ́ mà, mo ń gbọ́ yín mà.
Ó tó ẹ̀ mélòó tí Àgbàlá Gabriel náà?
Ah, kò ṣeé kà o, kò ní yé o.
Ẹ ti ń gbọ́.
Kò ní yé o.
Àwọn wèrè kan, àwọn olòṣì kan tó ti sẹ́wìn kan, wọ́n á sọ pé find out truth. Elédùmarè máa fi àtijẹ àti imú yín, á tún wá fi ẹgbẹ́ ewúrẹ́ àfìsí, wọ́n máa lù yín kú ni. Gbogbo ibikíbi tẹ́ bá ti ń jẹ báyìí, tẹ́ ro kan rẹ sí, ẹ máa rẹ́ gbà ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ believe ọmọ yìí, because he's nobody, ẹ máa rí ẹgba níbi tẹ́ bá ti ń jẹ àtijẹ àti imú yín báyìí, wọ́n á máa fi ẹgba sí fún yín ni. Bẹ́ẹ̀ ṣe wà yín ká.